Alágbọ̀nmi ní sẹ́ẹ̀kọ́ dènà àgọ́tẹ̀mí àwọ̀wọ́ dènà kó kété ní sọ̀bọ̀. Láti mi wọ́n dẹ́gbẹ́ jìrìjìrì mímí náà. Àwọn lè fèrè tẹ̀lé léwọ́ nìyẹn wọ̀.
Ṣé ẹ rí àwọn àránṣẹ́ Ọlọ́run? Ah, Olúwa o, kàrámọ̀ pọ̀ jù. Ah, ká lè mọ̀ pé àwọn alẹ́ Alexander Dr. Ambala kìíní kan, Ọlọ́run kò ṣàánú wa. Lákọ̀ọ́kọ́ ṣe rí ìfèdèfọ̀. Àwọn èèyàn gbà wípé tó bá lè fèdèfọ̀ dáadáa lọ́lọ́run ń lò.
You got a stalling spirit.
Kìyàtú lílọ. Wọ́n ní àtọ́ ìbátú sàlàwátú lílọ. Wọ́n lọ sàlámù nàlẹ́kà. Àsákìyàtú. Àsàlámù nàlẹ́kà. Àsákìyàwó. Àsàlámù nàlẹ́kà. Àsádìnà. Wọ́n wá máa ń pọ̀ àràmọ́nù. Àròyìnmẹ̀. Àlìmúlíkù. Aláwù. Aláwù. Aláwù la ilaha illa huwa.
Ohun tí Sàtánì fi ń dìsífù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ayé ń sìn nìyẹn. Ìránṣẹ́ tó bá lè fèdèfọ̀ dáadáa, àwọn èèyàn láìpẹ́ wọ́n ti gbà pé òun ló lẹ́mìí Ọlọ́run, tó bá dọ́dọ̀ ẹ̀ báyìí kò rí bẹ́ẹ̀.
Bábọ̀ nípa bí àwọn èèyàn ṣe ń lọ ń béèrè owó ṣe gbá, kí ni ó gbóyin láyà láti lè máa wàásù bẹ́ẹ̀ ní gbangba?
Ẹ dúró ná, àwa ìránṣẹ́ Ọlọ́run gan, bá a bá ń kọrin kan tí yóò bá dùn, ṣé ọpọlọ wa ò pé ká kíyèsí ni? Gbogbo ohun tó ń lọ nígboro àkọ́kọ́ náà, ẹ wo bí ayé ṣe dà, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ń sìn. Ọlọ́run fẹ́ fi wá yangàn oyè yìí nínú ayé náà, ó dẹ̀ fẹ́ ká jẹ́ ìmọ́lẹ̀. Ẹni pé mo sọ ní ọ̀rọ̀ yẹn, ó fẹ́ ká jẹ́ ìmọ́lẹ̀. Bó ṣe fi àwọn àpọ́sẹ̀lẹ̀ bó ṣe jẹ́ ìmọ́lẹ̀, ó fi wọ́n yangàn. Àwọn èèyàn ń pò kìkì Ọlọ́run ayé wọn pé àwọn eléyìí lóòótọ́. Ẹni mélòó làwọn àpọ́sẹ̀lẹ̀ lọ́wọ́ gbà? Ẹni mélòó wọ́n gba mọ́tò ẹ̀, gba ilé, gba gbogbo ẹ̀? Gbogbo iṣẹ́ ìrẹsẹ́ tí wọ́n ṣe, kí ló dá lórí? Iṣẹ́ tó lúwa rán wọn ni wọ́n lọ ṣe. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òdì làwọn èèyàn ń sọ, ọ̀rọ̀ ìbàjẹ́, ìwàásù bí wọn ní túmọ̀ nígbà wọn yàn bẹ́ẹ̀ bá wàá fi ń ṣe ìyẹn náà ń da àwọn ọ̀rọ̀ tàwọn àwọn pásọ̀ wo, ọ̀pọ̀lọpọ̀ àwọn jẹ́ pé ó lè ní wọ́n, àwọn jẹ́ pé ẹlẹ́tọ̀ ni wọ́n, àwọn jẹ́ pé alágbárí ni wọ́n. Nínú gbogbo bá gbọ́rọ̀ táwọn èèyàn sọ nípa rẹ̀ sọ́nà ń sìn, ẹlòmíà ní à òun kọ́ bá wọ̀ pé òun pàdé pásọ̀ lágbájá, ṣé iye òun tó káàró nínú ṣe rí ọ̀ nísìn ọ̀pọ̀ ń lọ kọ́ kíní yẹn ni bọ́n ṣe ń gbowó.
Wọ́n tún lọ ń kọ́.
Olúwa o, àwọn kan kọ, ẹ̀yin olóyìnbó máa ń sọ pé specialize, àwọn kan specialize lórí ẹ̀ àbí
Ẹ gbà mí o. bẹ́ẹ̀ ṣe ń gba owó.
Iṣẹ́ ìránṣẹ́ àwọn kan nìyẹn. Oyè yìí wọ́n máa ń dìídìí pè wọ́n ní ìjọ tàbí iṣẹ́ ìránṣẹ́ ìta gbangba.
Pé káwọn bá wọn kówó jọ.
Bẹ́ẹ̀ ni àjọsọ ti máa wà. Oyè yìí lẹ́yìn pé prógámù yìí o, àwọn èrò máa wá o. Ọkẹ́ prógámù tá a fẹ́ ṣe ní ṣọ́ọ̀ṣì, èrò máa ń pọ̀ lọ́dọọdún o. So ẹ bá bá wa gba owó. Ṣé ra wọn yẹ iṣẹ́ tó ń bèsè lórí nìyẹn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ lọ́wọ́ ń sìn, bàtà oní 200,000 ni wọ́n kọ́kọ́ nílé, àwọn súùtù tó gbá oní 500,000 wọ́n kọ́kọ́ nílé, àwọn mọ́tò tó yẹ pé wọ́n á wá di aládùn òfẹsẹ̀ kanlẹ̀, wọn ò ní bọ́ọ̀lẹ̀, wọ́n gbọ́dọ̀ wà gbé wọn bọ́ọ̀lẹ̀ nìkan máa ṣe ráńkà déédéé ní ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ọlọ́wọ́ bẹ̀ fọ́ lẹ́rán á máa wù ọba yìí o, oyè yìí. So àwọn ọmọ wọn làwọn ṣiṣẹ́ yẹn.
Ìfògo fọ́lọ́run ọba adániwáyé adániwáyé adániwáyege, ọba ọ̀rẹ́nìrẹ́ní tí rẹ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà níná ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn, kábíyèsí Olódùmarè. Mo kí yín níbi tẹ́ tí ń wò wá o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run ní dédé àsìkò yìí. Sà, ẹ bá wa kí àwọn tó ń wò yín, kẹ́ kí wọn, kẹ́ dẹ̀ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí gbogbo wa ní gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV dé ní gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mo kí wa lọ́pọ̀lọpọ̀. Orúkọ mi ni Joel Ayọ̀bámi Ayọ̀rìndé, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Aláṣeyọrí, láti iléeṣẹ́ ìránṣẹ́ Aláṣeyọrí World Outreach.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìgbà tí ẹ fẹ́ dárúkọ yín, ẹ fi sí bóyá wòlíì, bóyá evangelist, bóyá ṣé kò sí?
Ajínrere ni mí.
Torí a mọ̀ bẹ́ẹ̀, torí nígbà tá a wá ṣe àkásílẹ̀ ìsọjí kan tó wáyé ọlọ́jọ́ 3 ní ìlú Ayétòrò, a rí bẹ́ẹ̀ tí ẹ̀ ń pariwo pé ẹ wò èmi wòlíì kínní kan, a sì rí ẹ̀bùn wòlíì yẹn nínú àwọn nǹkan tí Olúwa fi rán yín níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Kí ló dé tẹ́ ẹ̀ máa lo wòlíì tó jẹ́ ajínrere yẹn lẹ́yìn jókòó sórí ẹ̀?
Ẹ ṣé. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìpè. Ọ́fíìsì márùn-ún ló wà níṣẹ́ ìránṣẹ́. Ajínrere, apostle, wòlíì, tíṣà,
olùkọ́,
ọkẹ́ ọkàn àti olùṣàgùtàn, pásítọ̀. Ọ́fíìsì márùn-ún yẹn ó wà. Ìpè dẹ̀ ni, ìpè ni. Ìpè tá a dẹ̀ pé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi ajínrere ni, ajínrere ni mí. Bí mo ṣe wá jẹ́ ajínrere yẹn, ẹni pé ajínrere lọ wàásù ìrere fún gbogbo ènìyàn. Iṣẹ́ ìránṣẹ́ ajínrere nìyẹn. Jáde lọ wàásù rere fún gbogbo èèyàn. So iṣẹ́ ìránṣẹ́ ajínrere nìyẹn. Ṣùgbọ́n kò túmọ̀ sí pé Olúwa kò fún mi ní oore ọ̀fẹ́ nípa pé aṣọ òun Olúwa ni pé báyìí lolúwa wí, Olúwa sọ báyìí, oore ọ̀fẹ́ wà nínú ìgbésí ayé mi ní iṣẹ́ ìránṣẹ́ tí mo ń ṣe. Olúwa máa ń bá mi sọ̀rọ̀, ó máa ń tọ́ mi, ó máa ń darí mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ́fíìsì tí Olúwa tó ìpè tó pè mí yẹn, mi ò gbọ́dọ̀ yà kúrò ńbẹ̀. Tí n bá ti yà kúrò ńbẹ̀, mo ti sọ ìpè nù. Yes. Mo ti sọ ìpè nù. Torí
ọ̀pọ̀ wa mọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀ ò mọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀ kì í ṣe bẹ́ẹ̀.
Ó lè má yí ọ̀pọ̀lọpọ̀. Ọ́fíìsì yẹn ni Olúwa máa dúró sí. Ó dẹ̀ máa lò mí. Iṣẹ́ tó fẹ́ kí n ṣe gangan ni mo gbọ́dọ̀ tẹ̀síwájú níbẹ̀.
Ẹ bó ti wòlíì tẹ wá nìyẹn ńkọ́, ṣé ìyẹn ò tó torí láti pè yín ní wòlíì ni?
Ṣé rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé wòlíì lákòókò náà, Jésù ni wòlíì.
Jésù gan olùkọ́ni náà pẹ̀lú Bíbélì.
Wòlíì.
Olùkọ́ni làwọn ọmọlẹ́yìn pè. Ẹ tẹ̀síwájú.
Wòlíì bọ́lọ́hun ò bá fi hàn sí òun fẹ́ rí mi. Bó dẹ̀ ṣe nǹkan pẹrẹ ní wòlíì tó ṣe bí ohun tọ́lọ́run bá fi hàn ló máa rí. Kí gbogbo wòlíì kọ́kọ́ gbà yẹn bẹ́ẹ̀. Kí wòlíì kan má kàn já máa fọ́ǹbù já pátá pé òun jẹ́ bákan náà.
A máa fọwọ́ gbóyà gan.
Bó ṣe wù kó jẹ́ wòlíì, pé wòlíì wà tó dájú lóòótọ́. Ọlọ́run pa ọkàn ní ìpè wòlíì lóòótọ́. Ṣùgbọ́n síbẹ̀ bó ti wù kó jẹ́ wòlíì tó, ohun t'Olúwa bá fi hàn lóòrè. Ohun tí Olúwa kò bá fi hàn ò lè rí. Fún àpẹẹrẹ, ẹ mọ̀ pé Èlíṣà kìíní yẹn ṣẹlẹ̀ sí. Gbogbo ẹ̀ ló gbà pé lóòótọ́ wòlíì ni Èlíṣà. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé Èlíṣà gan sọ pé Olúwa pa á mọ́ fún mi. Bọ́lọ́bọ́ wá lè pa á mọ́ fún Èlíṣà tí òbí ọkọ tó di pé tó ti lóbi rẹ̀ fi débẹ̀ tó fi ṣàlàyé. Kí ló wá dé ká máa wá fọ́ọ̀mù ẹ̀ máa pé èmi ni wòlíì gan? No, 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 no. So ó ní pé tó bá jẹ́ wòlíì, kò dìgbà tó ṣe ń pariwo ààrẹ, fọ́ọ̀mù ààrẹ, ó ti yé yín, sọ pé wọ́n ni wòlíì náà. Àwọn ibikíbi tó o bá lọ, àwọn èèyàn á rí i pé lóòótọ́ wòlíì ni ẹni. Kó o má kọ́ sára kíní flex rárá. Wọ́n á rí Ọlọ́run ló wá yí ẹ. Láwọn ẹ̀ náà lóye. Fún àpẹẹrẹ ń sìn, mò ń ti ibìkan bọ̀ ń sìn, mo ti ibìkan débi. Wọn bí mo ṣe ń gbàdúrà fún wọn, wọ́n kàn jókòó, mo wá ní ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yìí. Wọ́n bá ní ẹ dáàdi ẹ béèrè. Mo ní ẹ ń bínú àbẹ́ ẹ bínú? Mo ń bínú. Lẹ́sẹ̀kẹsẹ̀ bí wọ́n tó wà bẹ̀ pé tó bá ní kéèyàn bínú, ayayaya, ìbínú yẹn kọjá bẹ́ẹ̀. Ó máa ń bínú gan, ó lóun bínú, òun ò tí ẹ ń gbàgbà kó gbà ní ọ̀dà ẹ má wàá bínú mọ́ torí àwọn áńgẹ́lì tí Olúwa máa rán sí yín. Ọ̀rọ̀ yẹn wá di àǹtí ẹ̀ dúró, òun bàbá yẹn wọ́n wá ní òkè ẹ̀ wọ́n wá ní ṣé rí àǹtí àwọn àṣọ ní Ẹnìkan wá dáhùn pé ẹni bí ẹ náà òun náà máa ń bínú. Mo wá ní tó ṣẹlẹ̀ ni pé ṣoré ẹni tẹ́ ẹ wí tẹ́ ẹni eléyìí tẹ́ ló ń bínú yìí, àbísí nínú tiẹ̀. Ṣó rí ìwọ àbísíta ni? Ní nǹkan bá mi pé bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn pé lóòótọ́ ni àbísíta, mo ní kódà wùrùwùrù nìbínú tiẹ̀ wá. Wọ́n dẹ̀ sá in fact ṣùgbọ́n eléyìí àbísí ni wọ́n ní lóòótọ́ ni ó ṣe wà yẹn. Tó bá ṣe báyìí inú ń bí so ìyẹn ni pé ó yà wọ́n lẹ́nu pé báwo ni mo ṣe mọ̀ pé ẹni yẹn ń bínú. Bẹ́ẹ̀ mi ṣe jókòó, mo Olúwa tọ́ mi pé ẹni yìí ó ń bínú, sọ fún kó má bínú. So Ọlọ́run tọ́lọ́ bá wà ní ayé ẹ, wọ́n á rí ó dìgbà tó o parí ọ̀pọ̀ gbogbo mélòó mo lè sọ bẹ́ẹ̀ tó ti wáyé bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, so.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ agbóhùnsáfẹ́fẹ́, àwọn agbóhùnsáfẹ́fẹ́ àti oníròyìn, iṣẹ́ wa ni pé ká fojú kó nǹkan, ìyẹn ni pé ká fojú dẹlẹ̀ láti wo nǹkan ká sì dìímú torí ọjọ́ tí ó bá wúlò. Mo ṣàkíyèsí kinní kan nígbà tí a wá sí ìlú Ayétòrò, gbàrà láti wọlé níbi tá a kọ́kọ́ rí tí bánà yín wà, mo tiẹ̀ kọ́ ń fojú wá fọ́tò kiri pé a tiẹ̀ rí fọ́tò yín, a rí fọ́tò, kí ló dé? Ká láwọn míì náà fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo fọ́tò bí wọ́n ṣe gbé gan, wọn nífẹ̀ẹ́ ẹ nífẹ̀ẹ́ rí ọ̀rọ̀ tán kọ mọ́, ojú wọn nìkan lẹ́ẹ̀ máa rí. Ìyẹn ní. Èkejì, mọ́tò yín tó bá já wọn míì ni ó gbélé o, gbogbo gíláàsì, gbogbo windscreen, gbogbo ẹ̀ náà máa fi ya fọ́tò tá máa lẹ̀ mọ́ lára mọ́tò. Ṣùgbọ́n lọ́dọ̀ tí yín, orúkọ lásán ló kàn ra wà ń bẹ̀. Kí ló dé?
Ẹ ṣe. Ṣé rí iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe yìí, ojoojúmọ́ ni mò ń kẹ́kọ̀ọ́ sí lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ rí, ó dára kí wọ́n rí Ọlọ́run nínú ayé mi ju pé kí wọ́n rí èmi gan fúnra mi lọ. Ó ti yé yín?
Àgbọ́yé.
Ṣé láwọn nǹkan wà tó yẹ pé èmi fúnra mi, èmi ò gbé bàbà bàbá yẹn níṣẹ́. Ìdí ni pé iṣẹ́ ìránṣẹ́ tí mo ṣe, iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ pé ó ní ìlànà látọ̀dọ̀ Ọlọ́run, òfin, àṣẹ, ìkìlọ̀ ní ìtọ́ni ló wà. Ṣé rí owó fún àwọn àpẹẹrẹ kan sí, inú mi dùn pé ẹni tó jẹ́ ọmọ bíbí inú mi, ẹ̀jẹ̀ mi wà níbí tó jọkùnrin, màá wá sọ lára àwọn òfin kan tí mo fún un. Ṣé rí ipò kìkì ara ẹni yẹn, èmi ò fẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí o. But ẹ jẹ́ kí òkìkí Ọlọ́run kàn nínú iṣẹ́ ìránṣẹ́ mi àti nínú ayé mi. Ẹ jẹ́ kí àwọn èèyàn rí Ọlọ́run nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, ju pé kí wọ́n rí mi tàbí agbádá tàbí fọ́ọ̀mù tí wọ́n kàn máa pariwo lórí stage lọ.
Mo rí i pé níbi ètò yẹn, gbogbo bó ṣe ń lọ, ẹ ra wọlé, kò ní ṣe pé bí àwọn èèyàn wá sùn lẹ́yìn ń tẹ̀ wọ́n lórí kọjá tàbí wọ́n ń da gbogbo lẹ̀rú kìíní kan. Mú kàn ń wò pé ọ̀dà, ẹ tẹ̀síwájú.
Ní ti agbéfọ́tò mi ò máa ń ẹ̀wò, èmi ò fi bẹ́ẹ̀ lọ títí pé bóyá nígbà bá gbé fọ́tò ẹ sínú kinní tá a gbé ẹni kinní sẹ́gbẹ̀ẹ́ kí gbogbo, èmi ò mi tiẹ̀ ní mi ní àṣà yẹn lọ́wọ́ rárá. Bí mo ṣe wà yìí, mi ní àṣà yẹn lọ́wọ́. Ẹ gbé fọ́tò mi sí, ẹ gbé fọ́tò mi sí, a ní kí wọ́n ṣáà rí Ọlọ́run nínú ayé mi. Ohun tí Ọlọ́run dẹ̀ fẹ́ kí wọ́n mọ̀, kí wọ́n mọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ ìyẹn kó ló máa sọ pé wọ́n mọ̀ mí pé nítorí ẹ ẹ̀jẹ̀ lọ́wọ́ bá sí àwọn ẹni tó ní iṣẹ́ ìránṣẹ́ no rárá. Bí ọmọ mi tó jókòó bó ṣe wà yìí, mo máa ń sọ kíní kan fún un. Nínú gan ọmọ mi kejì tó jẹ́ ajíhìnrere yẹn tó kọ́kọ́ ń darí yẹn, mo máa ń sọ kíní kan fún un pé ìwọ̀nba ní kẹ́ ẹ ṣe introduction mi mọ́ o. Bẹ́ẹ̀ ni, ìwọ̀nba ní afẹ́fẹ́ yẹ̀yẹ́ mọ́ lóòótọ́ àti mọ̀ pé lóòótọ́ yẹ kábọ̀ lábẹ́ tó lábọ̀ lẹ́wọ̀, ṣùgbọ́n ẹ má wàá sọ mí dẹ́ndẹ́ pé bàbá wa ó jí òkú dídán ẹni ní tí n bá ṣe ẹ má sọ oyè yìí.
Bẹ́ẹ̀ni, tó bá fẹ́ introduce àwọn pásítọ̀ kàbí.
Pàtàkì ẹ̀ ni pé gbogbo ògo yẹn, gbogbo ògo iṣẹ́ ìránṣẹ́ yẹn, mo máa ń fẹ́ kó jẹ́ ti Ọlọ́run ni. Nǹkan tó ń fà á nìyẹn o. Mo máa ń fẹ́ kó wọ́n rí mi, kó jẹ́ pé èmi náà máa praise, èmi náà máa bọlá fún, èmi náà máa bọ̀wọ̀ fún, wọ́n máa oyè àwọn oyè tọ́lọ́run ò sọ mí, kó jẹ́ pé ẹ máa kólé nínú mi ìfẹ́. Mo máa ń bẹ́nu iṣẹ́ ìránṣẹ́ mi nínú gbogbo rẹ̀ gbogbo kí wọ́n sá máa ògo yẹn.
Wọ́n ń jókòó ní wọ́n ń lajú afọ́jú.
Ògo yẹn kó máa jẹ́ ti Ọlọ́run. Fún àpẹẹrẹ, ẹ wo bó ṣe jókòó yìí, tá a bá fẹ́ ṣe program ìbàjẹ́ ní church, tó máa ṣe introduction, máa ní wow.
Mo mọ̀ pé ẹnu ẹ dùn torí MC, ẹnu MC máa ń dùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé o rí gbogbo àwọn tó wà lórí ìjókòó àlejò, ẹwọ ẹ bọlá fún wọn, ẹ ṣe introduction, ẹ ṣe gbogbo ẹ. Ṣé o rí èmi? Kò dìgbà tẹ́ ẹ ṣe ń sọ pé ẹ bàbá wa inú Olúwa ẹni tí kinní kan wo bí ẹgbẹ́ yẹn dùn lẹ̀.
Gbogbo kàràmọ̀ yẹn fi.
Tẹ́ ẹ bá bẹ̀ ṣọ́ra, kẹ́ ẹ tó pè mí, wọ́n gbé báyìí, wọ́n kọjá sórí pẹpẹ o. A ṣe program kan lọ́dún, mo wá sọ fún mi pé wà o, ọ̀rẹ́ tó ń bọ̀, mo mọ̀ pé ẹnu tiẹ̀ náà dùn, yóò fẹ́ bá ẹ bàbá wa ẹ kiri kan sórí wọn náà yìí méjèèjì gidi gan o, ìṣe ló bu sẹ́rìn. Ẹ má ṣe yẹn, ṣùgbọ́n gbogbo àlejò tó bá wá, onílé àtàlejò, ẹ ṣe fi hàn wọn.
Lọ́jọ́ náà, ní láàrin ọjọ́ 3 tá a lò ń bẹ̀ fún ti ìsọjí yẹn, tá a fi wá ṣe àkàsílẹ̀, mo rí wípé ẹ gbọ́ rẹ, ẹ béèrè ọrẹ lọ́wọ́ àwọn èèyàn. Mo sì mọ̀ pé àwọn míì tá a ti máa ń lọ, tá a máa lọ kọ́fà wọn, tá a máa lọ ṣàkálẹ̀ wọn sà, ká má tàn yín jẹ, tàwa ní ti ń tòótọ́, igbá ọrẹ igbá, igbá ọrẹ àwo, ọrẹ kinní kan, ọrẹ ìjókòó, ọrẹ ìnàró sà, ẹ̀yin ò láìkí owó ni.
Ìbéèrè lára ìbéèrè ó pa mí lẹ́rìn díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìbéèrè yẹn dá o, mo wá ní ìdáhùn lórí ẹ̀. Ṣẹ́rí ẹ̀jẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé ṣẹ́rí láti ìbẹ̀rẹ̀ pẹpẹ wa tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo sọ kíní kan fún Ọlọ́run pé Olúwa, ọ̀rẹ́ tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn ó pín sí pàìpà o. Olúwa, iṣẹ́ ìránṣẹ́ tó fi lé mi lọ́wọ́, jẹ́ kó máa bless àwọn èèyàn. Má jẹ́ kí n máa gbẹrù orí àwọn èèyàn tàbí lú àwọn èèyàn lọ́wọ́ gbà o. Ṣùgbọ́n jẹ́ kí àwọn èèyàn máa láyọ̀ gbogbo tó bá rán mi lọ, jẹ́ kó máa wà bless. Mo kọ́kọ́ ọkàn yẹn náà mo kọ́kọ́ máa ń gbé lọ sí gbogbo ibi tí n bá lọ fún iṣẹ́ ìránṣẹ́. Number one. Ìkejì ni pé ọrẹ táwọn yẹn náà pọ̀ oríṣiríṣi ná ní gẹ́gẹ́ bí ìlànà ìjọ tá à ń dá sílẹ̀, ọrẹ gbígbà wà ní Bíbélì.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ṣèṣì ẹ lè gbọ́ ọrẹ.
Bíbélì gan náà ní káwa náà jẹ́ ẹni tó bẹ́ẹ̀, Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fún onínú dídùn ọlọ́rẹ. Ẹ lè gbọ́ ọrẹ offering.
Bẹ́ẹ̀ni.
Olóyìnbó pé bẹ́ẹ̀ máa gbọ́ ọrẹ, ṣùgbọ́n ọrẹ tó ń yàtọ̀ sí ọrẹ o. Lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ kí mi sọ tèmi, gbogbo bí mo ṣe máa lọ síṣẹ́ ìránṣẹ́ yẹn, ṣé ẹrú ọkàn tí mo máa ń gbé lọ kì í ṣe ọkàn wípé nítorí ọrẹ tí mo fẹ́ lọ gbà tàbí pé káwọn èèyàn lè fowó lẹ̀ níṣẹ́ ìránṣẹ́, ọkàn ẹ̀kọ́ ni
Torí owó lẹ̀ ń nọ́mbẹ̀ yẹn o, gbogbo àwọn kinní kan igbá kan tẹ owó ni, kì í sọ̀fọ̀ ló bá dé ló jẹ́ kí n máa béèrè béèrè yẹn lé mọ́.
Owó gbígbà kọ́ ni mo máa ń gbé lọ sínú iṣẹ́ ìránṣẹ́, oyè ìṣòwò gbígbà o. Ọkàn tí mo máa ń gbé lọ ni pé Olúwa, ohun tó fẹ́ kí n lọ sọ, iṣẹ́ ìránṣẹ́ tó fẹ́ kí n ṣe láti ṣe, kí Olúwa dẹ̀ sọ fún pé ẹ bó mo ṣe náà ló ṣe lọ́kàn tó máa ń gbé lọ, kó má ní àbàwọ́n, kó má sọ pé Ọlọ́run kọ́ lọ́ sọ fún mi ṣé ohun tí mo ní kó lọ ṣe ló lọ ṣe yẹn ni kì í fẹ́ bẹ́ẹ̀. Bí mo ṣe máa ń lọ gbogbo iṣẹ́ ìránṣẹ́ tẹ́ bá ti bá lọ pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìlànà ni. Kò wá sí iṣẹ́ ìránṣẹ́ kan tí máa lọ tọ́lọ́run ò ní sọ ohun tí mo lọ ṣe ń gbà àti ohun tó máa ṣẹlẹ̀ àti ohun tí mo gbọ́dọ̀ sọ, ó máa sọ. Lọ́wọ́ ìnà ìrònúpìwàdà ni tí mo iṣẹ́ ìránṣẹ́ mi dáyé lórí, ẹni wù àti bá lọ, ìrònúpìwàdà ó dáyé lórí. Gbogbo owó tí n bá wá ná sí kì í ṣe gbogbo nítorí pé kí n lè lọ pa owó yẹn tàbí kí n lè lọ réèsì owó. Mo lè gbogbo ẹnu mo fi sọ dáadáa o, gbogbo ibi tí mo ti lọ èmi ò réèsì owó, èmi ò gbogbo lọ́wọ́ ẹnìkan pé ẹ torí pa àti náwó iṣẹ́ ẹ̀ṣẹ́ ẹ̀yin náà ìwé ohun tá a ṣe gbá rárá. Oyè yìí nǹkan tí mo wá ní pé Olúwa jọ sáà gbé ìrànlọ́wọ́ dìde fún mi pẹ̀lú iṣẹ́ yìí, má jẹ́ máa lọ di ẹrú àwọn èèyàn. Irú ibi tá a lọ yẹn gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, owó tá a ná wọ mílíọ̀nù.
Àwọn àtúbẹ̀.
Oyè yìí.
Àtò tí ò ní jù bẹ́ẹ̀ gan.
Ṣùgbọ́n ẹni jókòó lè sọ, kò sí ẹnikẹ́ni tá a gbowó lọ́wọ́ ẹ̀ ní ìjọ. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ láti ní ìjọ pé yá o. Bíbẹ̀ ṣe lè nìkan.
Pé ìdílé ọ̀nà ó yá iye báyìí lẹ́ẹ̀dá.
Bá a ṣe máa ń lọ program yẹn, bó ṣe máa ń dùn tó ń lá ẹni tẹ́ ẹ̀rọ gbogbo ẹ̀ tẹ́jẹ́ gbogbo ẹ̀ kọ́pọ̀ mi ò rèsì ní ìjọ pé yá ẹ yẹ báyìí gbọ́dọ̀ fílẹ̀ ẹ 50,000, no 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 no, mi ò ṣe.
Bó bá ṣe o.
Tẹ́ ẹ bá ṣe é, onídìí ọ̀rọ̀ ló ń pè é. Tẹ́ ẹ bá fi sílẹ̀, ìbùkún ni fún ẹ̀yin. Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá ṣe é, tí a bá dẹ̀ fún ìpè pé ó dá o, ẹni tí ọ̀rọ̀ bá fi sí lọ́wọ́ o, ẹ oní tó bá ṣe. Ṣùgbọ́n pé by force by fire, agídí pé tí no, mi ò kì í ṣe. Ṣùgbọ́n máa ń fi gbogbo ẹ̀ sọ́wọ́ irú ìta lọ́nsìn, mo fi sọ́wọ́ Ọlọ́run pé wẹ́ Olúwa, ká tó lọ, Ọlọ́run sọ fún mi pé òun Tì mí lẹ́yìn, ó dẹ̀ pàtìlẹ́yìn. Gbogbo owó tá a ná yẹn pátá, àtìlẹ́yìn Ọlọ́run ni. Mi ì gba kọ́bọ̀ lọ́wọ́ ọmọ ìjọ kọ̀ọ̀kan, mi ì dẹ̀ díẹ̀ rọ̀ lórí, mi ì dẹ̀ rí ìṣòwò. Ẹni tó lè jẹ́rìí sí tó jẹ́ ọmọ mi, ó wà níbí báyìí. Títí kan pé àrùn lè pa ara gbá bó ṣe wà yẹn, àtìlẹ́yìn Ọlọ́run ni.
Jíjẹ mímu náà wà ń bẹ.
Ẹ mọ̀ pé inú mi dùn pé ẹ wà ń bẹ. Odidi ọ̀sẹ̀ kan lànà bẹ́ẹ̀, bá a ṣe ń jẹ, bá a ṣe ń mu.
Ẹ ti bẹ̀rẹ̀ sí tọ́jú wa gidi.
Àtìlẹ́yìn Ọlọ́run ni. Then èkejì ni pé tẹ́ ẹ bá lọ sọjí, ìṣèpá àwọn èèyàn lè dá ọrẹ o, pé a parí ìsọjí pé ó dá offering, offering yàtọ̀. Offering yàtọ̀. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ń rí kíní ẹbí pé ó yóò ṣe pàtàkì fún mi.
Túláàsì pé dandan.
Ẹ bá dá ọrẹ bẹ́ẹ̀ dẹ̀ dá ẹgbẹ́ òkú mi ò tẹ̀ béèrè pé ọjà àti parí ẹ̀ offering dá, èmi ò ẹ wò kò dùn mọ́ lẹ́nu, mi ò mọ̀ ṣe. Ṣùgbọ́n ìkẹta ni pé ṣe rí ká dé program ká máa lọ gbowó yẹn, ṣe rí kì í ṣe nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run mu. Kí yànnàyànnà bẹ̀rẹ̀ ká tó kú ọ̀nbẹ. Ṣe rí kì í ṣe gbogbo nǹkan tá a bá ṣe ló máa ń múnú Ọlọ́run dùn tàbí tó máa ń bá ìfẹ́ Ọlọ́run mu. Àkọ́kọ́ ni pé ṣe rí gbogbo ìsọjí ìta gbangba tí èèyàn bá gbé kalẹ̀ tó bá lọ fún oyè yìí, kì í ṣe nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run pé kẹ́ ẹ dán kó jẹ́ pé owó lẹ́ẹ̀ máa lọ gbà, lẹ́ẹ̀ máa lọ pa. Ara ọkàn Ọlọ́run kọ́ lẹ́ lọ ṣe yẹn. Gbogbo onísọjí tẹ́ bá gbé ìsọjí kalẹ̀, gbogbo bí tẹ́ ẹ bá lọ, ohun tí Olúwa fẹ́ kẹ́ ẹ ṣe, iṣẹ́ tí Jésù rán yín, ohun tó bá Bíbélì mi ni pé ẹ lọ kéde ìrere Jésù Olúwa, ẹ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, òtítọ́ ni kẹ́ ẹ lọ sọ. Èyí pé tẹ́ máa lọ gbowó tàbí tẹ́ máa lọ pawó. Nínú ìjọ tẹ́ ẹ bá wà wẹ ìjọ yín ni ẹ lọ mẹ́mbà, ẹ lè béèrè owó lọ́wọ́ wọn o, ẹ lè ẹ̀hẹ́. Ṣùgbọ́n pé ẹ lọ láti sọ ìsọjí, ohun tó lọ́wọ́ fẹ́ ni pé ẹ lọ sọ òótọ́, ẹ lọ wàásù òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ lọ bá wọn, ẹ kéde ìrere Jésù fáwọn èèyàn kí wọ́n gbọ́ ìrònúpìwàdà, ẹ lọ wàásù káwọn èèyàn yí padà. Ṣùgbọ́n ìgbà tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ dọ́hùn, tẹ́ torí pé ẹ ti náwó, èmi ò ṣe ṣe bẹ́ẹ̀ nígbà mo débẹ̀ yẹn, ẹ torí pé ẹ ti náwó lóòótọ́ sí program tó ẹ ṣe gbogbo ẹ, ẹ wá débẹ̀, ẹ ń lọ réèsì owó, ẹ lọ gba owó. Ṣe rí ìlọlọ́wọ́ gbà nìyẹn.
Ìlọ́nilọ́wọ́ gbà.
Bẹ́ẹ̀ ni ọ̀nà tí àwọn èèyàn dẹ̀ wá ń bá ṣe ń sìn kò tiẹ̀ wá dára. Ó ti wá ń tàbùkù bá, ó ń tàbùkù bá ṣẹ́ ìránṣẹ́, ó ń tàbùkù bá gbogbo ìránṣẹ́ Ọlọ́run ń sìn. Ó wá jẹ́ kí orúkọ Ọlọ́run tó wá di ìsọ̀rọ̀ òdì sí nísìn. Ẹ rí pé nísìn ọ̀pọ̀ ọ̀sọ́ nísìn táà ṣe ń ta gbangba, àwọn èèyàn fẹ́ wá mọ́. Wọ́n ti gbà wípé àgbàlọ àgbábọ̀, owó gbígbà ló máa pẹ̀pọ̀ sí. Bẹ́ẹ̀ ni, by force by fire ṣóde ní. Èkejì ni pé ọ̀nà táwọn ìránṣẹ́ tó wá ń bá gba owó ní ìsìn níta ní ìsọjí, ó lòdì pátápátá, kò dáa, ó mú ìtìjú dání. Oyè yìí fún àpẹẹrẹ, ẹ máa ẹ jẹ́ pé kọ́kọ́ béèrè gbogbo àwọn tó bá, pàápàá àwọn ìránṣẹ́ náà tó bá ń gbọ́ mi lọ́wọ́ lọ́mi tó bá ti ń gbọ́ wa, wọ́n béèrè béèrè kan. Ẹ̀yin tí Olúwa máa ń rán jáde pé ẹ gbé sọjí lọ, ẹ lọ iṣẹ́ ìránṣẹ́ gbẹ, ó dẹ̀ ẹ̀kẹ́ lò ìgbà wo lọ́wọ́ ń pàṣẹ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń lọ iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń lọ ṣe yẹn, gbogbo tẹ́ bá ti lọ ṣe ìsọjí tẹ́ bá dọ̀hùn, owó ni kẹ́ ẹ lọ gbà o, ẹ má wàá sọ̀rọ̀ mi o. Ìránṣẹ́ ọ̀run tó lọ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kó dé kó wá sọ, kó dẹ̀ búra pé tó bá kọ́ lọ wà báwọn sọ pẹ̀lú ìdájọ́. Rárá rárá o, ṣé bọ̀dá wa lọ́lọ́run ni? Ṣé kò ní ète kó tó pè wá fún iṣẹ́ ìránṣẹ́ ni? Ṣé owó ni pé ní ká máa gbà lọ́gìrì? Àwọn àpọ́stélì tí wọ́n ṣe, ṣówó náà ń gbà káàkiri? Ṣé ẹ ka Bíbélì náà?
Mo tiẹ̀ níbi kan nígbà tí ẹ̀ ń wàásù, tẹ́ ń sọ̀rọ̀ nígbà tó dé ààyè kan, ìránṣẹ́ Ọlọ́run náà wà ní àwùjọ yẹn táwọn èèyàn náà jókòó. Mo rí ọ̀pọ̀ bí wọ́n ṣe kárí sọ. Èmi dúró báyìí, ó bẹ̀rẹ̀ sí ronú, bóyá ń ronú ni, bóyá sì ń wò ni, gbogbo ẹ̀ ṣáà ń dàrú mọ́ra wọn níbẹ̀ yẹn. Àwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ṣe kókókó kàkàkà bẹ́ẹ̀ mi gan ṣe ń gbọ́ mọ̀ pé ọ̀rọ̀ kan rèé. Kí ló ń gboyín láyà tẹ́ fi ń sọ̀rọ̀ fatafata bẹ́ẹ̀? Ẹ sì tún ti ń bẹ̀rẹ̀, tó ń ṣàlàyé ẹ̀ náà báyìí nínú àwọn ọ̀rọ̀ yín tẹ̀ ń bá bọ̀ nípa bí àwọn èèyàn ṣe ń lọ ń béèrè owó ṣe gbá. Kí ni ó gboyín láyà láti lè máa wàásù bẹ́ẹ̀ ní gbangba?
Ẹ dúró ná, àwa àránṣọ́ náà gan, bá a bá ń kọrin kan tí yóò bá dùn, ṣé ọpọlọ wa ò pé ká kíyèsí ni? Gbogbo ohun tó ń lọ nígboro àkọ́kọ́ ní ẹ wo bí ayé ṣe dà, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ń sìn. Ọlọ́run fẹ́ fi wá yangàn oyè yìí nínú ayé láyé, ó dẹ̀ fẹ́ ká jẹ́ ìmọ́lẹ̀. Ẹni pé mo sọ ní ọ̀rọ̀ yẹn, ó fẹ́ ká jẹ́ ìmọ́lẹ̀. Bó ṣe fi àwọn àpọ́sẹ̀lì bó ṣe jẹ́ ìmọ́lẹ̀, ó fi wọ́n yangàn. Àwọn èèyàn ń pò kìkì Ọlọ́run ayé wọn pé àwọn eléyìí lóòótọ́.
Ẹni mélòó làwọn àpọ́sì lọ́wọ́ gbà? Ẹni mélòó wọ́n gba mọ́tò ẹ̀, gba ilé, gba gbogbo ẹ̀? Gbogbo iṣẹ́ ìrẹsẹ́ tí wọ́n ṣe, kí ló dá lórí? Iṣẹ́ tó lúwa rán wọn ni wọ́n lọ ṣe. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òdì làwọn èèyàn ń sọ, ọ̀rọ̀ ìbàjẹ́, ìwàásù bí wọn ní túmọ̀ nígbà wọn yàn bẹ́ẹ̀ bá wàá fi ń ṣe ìyẹn náà ń ta àwọn ọ̀rọ̀ ta àwọn pásọ̀ wo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn jẹ́ pé ó lè ní wọ́n, àwọn jẹ́ pé ẹlẹ́tọ̀ ni wọ́n, àwọn jẹ́ pé alágbárí ni wọ́n. Nínú gbogbo bá gbọ́rọ̀ táwọn èèyàn sọ nípa rẹ̀ sọ́nà rúùsì, ẹlòmíà ní à òun kọ́ bá wọ̀ fóun pàdé pásọ̀ lágbájá. Ṣé iye òǹtò káàró ní ni? Ṣé òǹtò káwa gẹ́gẹ́ jókòó káàró nípa kí ló ń ṣẹlẹ̀ gan? So táwa tí èèyàn bá wá gbóhùn ṣiṣẹ́ ìránṣẹ́ ìsìn ẹ tó jẹ́ pé gbogbo ìyẹn lè wá ń ṣe, tó jẹ́ pé o dé, o lọ sọjí, o gbé sọjí kalẹ̀, owó ló ń lọ gbà, àwọn èèyàn ló lọ, àwọn tó yẹ kó o jèrè ọkàn wọn fún Ọlọ́run, amúgbó amúsìgá, àwọn tó pé ìgbésí ayé wọn ò yẹ, tó yẹ kẹ́ ẹ bá òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run kí wọ́n yí padà sí Ọlọ́run. Tẹ́lẹ̀ wá lọ lọ́wọ́lọ́wọ́ gbà tẹ́ ń lọ gbowó, ṣé Ọlọ́run lẹ́nu ọ̀wọ́? Ṣé Jésù lẹ́nu ọ̀wọ́? Ṣé ọ̀nà tó tọ́ lẹ́nu ọ̀wọ́ yẹn? Kí kò lè ní ní àwọn dábàá sọ fún mi pé àwọn pásọ̀ wo. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ ní ìgboro. Tá a bá wá bára wa sòótọ́ kò dáa. Tá a bá sọ òtítọ́ fúnra wa, tá a bá kọ́kọ́ kọ́ra wa, nígbà tá a kọ́ra wa, tá a lọ kọ́ àwọn tó wà ní ìta, nígbà tá a gan tá a jẹ́ ihun tá à ń ṣe ẹ à ń ṣe, àwa lọ sí pé káwọn kọ kí lẹ fẹ́ sọ ohun tí wọ́n náà ṣe, wọ́n ń ṣe, òun wá sọ pé àwọn máa ṣe. So owó ò lè sọ kó dùn mọ́ lẹ́nu. So gbogbo àwọn nǹkan yìí kò dára rárá. Ọ̀rọ̀ ìbàjẹ́ ó ti pọ̀ jù. Ṣé wàá rí ọ̀nà táwọn èèyàn ń bá gba owó gẹ́gẹ́ bí mo ṣe sọ, irú bẹ́ẹ̀ sọ pé àwọn èèyàn ṣe báyìí, mo ń bọ̀ wá bẹ̀. Ọ̀nà táwọn èèyàn bá gba owó ó ń poríṣiríṣi tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, tó ń ba Ọlọ́run lọ́nu jẹ́. Fún àpẹẹrẹ, ṣé rí nísìn ọ̀pọ̀ ń lọ kọ́ kíní yẹn ni bọ́n ṣe ń gbowó.
Wọ́n tún lọ ń kọ́.
Olúwa o, àwọn kan kọ, ẹ̀yin olóyìnbó máa sọ pé specialize.
Ẹ gbà mí o.
Àwọn kan specialize lórí ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ṣe ń gba owó.
Iṣẹ́ ìránṣẹ́ àwọn kan nìyẹn. Oyè yìí wọ́n máa ń dìídìí pè wọ́n ní ìjọ tàbí iṣẹ́ ìránṣẹ́ ìta gbangba.
Pé káwọn bá wọn kówó jọ.
Bẹ́ẹ̀ ni, àjọsọ ti máa wà. Oyè yìí lẹ́yìn pé prógámù yìí o, àwọn èrò máa wá o. Ok, program tá a fẹ́ ṣe ní church, èrò máa ń pọ̀ lọ́dọọdún o, so ẹ bá bá wa gba Owó.
owó.
Ṣé ra wọn yẹn, iṣẹ́ tó ń bèsì lórí nìyẹn. Ìgbà tó ń bá wá dé, oyè yìí, gbogbo agbárí gbogbo ẹ̀ ni wọ́n máa kójọ. Fún àpẹẹrẹ ẹ̀sìn, ẹlòmíì lè pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan wà bí báyìí, ah, bí wọ́n bá fẹ́ sìnkú àkọ́bí ọmọ wọn, Olúwa sọ pé àkọ́bí wọn lọ, àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run, àkọ́bí ọmọ wọn, ah.
Àwọn lọ sí lákọ̀ọ́bí òun pé wọ́n mọ̀ jẹ́ kankan sí ọmọ.
Ta ni ò lákọ̀ọ́bí ọmọ? Nítorí náà
láti ṣe tiẹ̀ tó wà ní èbò.
Owó ìrà padà tí mo fi ń ṣàpẹẹrẹ ṣẹlẹ̀ 2,000 or 1,000.
Tàbí owó wà tó dáa.
Ẹ wá wo iye orí tó wá sí ìsọjí yẹn. So kẹwàá wo 1,000 yẹn tí wọ́n máa pa. Ṣé wá rí ìwọ́n wàá sọ àṣírí owó yẹn fún yín?
Ká wá sọ pé 500 ni àwọn tó wà ńbẹ̀, tá bá dá 2,000 bẹ́ẹ̀ sọ yẹn, 1 million nù lórí owó orí ọmọ àkọ́bí.
Àwọn ẹ̀ka ọmọ bí òun kú tí ò lè dá sí. Ẹ mọ̀ pé Ìgbékalẹ̀ ìpadà èrò ẹ̀ẹ́dẹ̀kọ̀ọ́ká àwọn èèyàn tó wà ní gbogbo ẹ̀sìn níta ń ṣe ìpayà ẹ̀rú bá bàbá ẹ̀, ta ló fẹ́ ká kọ̀ bí ọmọ òun kú?
Nígbà tó ní àfilé gan.
Tọ́bọ̀ wá gba gbogbo owó yẹn jọ bẹ́ẹ̀, ẹ wá béèrè lọ́wọ́ àwọn tó gbà pé sọ́dọ̀ Ọlọ́run náà ń kó lọ. Àánú wa lè ṣèdájọ́ ara wa náà. Oyè sọ́dọ̀ ló ń gba Ọlọ́run kó lọ́wọ́ ẹnikẹ́ni ń bọ̀ bá wá dé, ẹni gbowó yẹn tiẹ̀, ẹ gbọ́dọ̀ yọ ti ọ.
Percentage.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bóyá Ṣé wọ́n lè máa gba 10% ṣá?
Bẹ́ẹ̀ ni. Tiẹ̀ ìtó bá kù, pásítọ̀ tó ní kínní òun ló ní. Ṣé irú àwọn yẹn bẹ̀rù Ọlọ́run? Olú tó lúwa òwú tẹ́ ẹ̀ sọ pé Olúwa wí, ṣíṣe ìjèrè ọkàn, ṣíṣe tó lọ́wọ́ náà wà nìyẹn, ṣíṣe ìjèrè ọkàn làwọn ṣe kiri yẹn. Àbá ìjalè, òpùrọ̀, agbárí, ẹ̀tọ̀. Yàtọ̀ sí rẹ̀, àwọn kan lu àfọ̀ṣẹ́ láti fi gbowó. Yes.
Wọ́n lu àfọ̀ṣẹ́.
Ẹ wo bí bákòókò ní ọba tó èèyàn lè pa mí.
Bẹ́ẹ̀ ni.
Ikú náà àtọwọ́ náà ló ti máa wá. Yes, àwọn kan lu àfọ̀ṣẹ́ náà láti fi gbowó lọ́wọ́ àwọn èèyàn. By force by fire, ẹ filẹ̀.
Wọ́n filẹ̀.
Ṣé àìní ìbẹ̀rù Ọlọ́run, àìpáyọ̀ Ọlọ́run ni? Bí èèyàn bá ní ìpè tó jẹ́ ẹ̀fẹ́ tó lọ́ ń pè é lóòótọ́, tó pé lóòótọ́ májẹ̀mú yẹn wá láti òkè tó lọ́ ń bá ọdá májẹ̀mú, ó bẹ̀rù Ọlọ́run, ó pààyà Ọlọ́run.
Ẹ tó bá pẹ́ iṣẹ́ ìrẹsẹ̀ tẹ́gbọ́n máa bí ẹni fún àpẹẹrẹ ẹ̀sìn, gbogbo iṣẹ́ ìrẹsẹ̀ tó gbọdọ̀ ṣe láyé tòrò ẹ kí n tó lọ, Olúwa bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Oye ohun tí mo gbọ́dọ̀ sọ, ohun tí mo gbọ́dọ̀ sọ, mo ṣe wà ìlú ìwọ Ọlọ́run ò bá mi sọ, bá mi dán lọ́sẹ̀ bá mi sọ that minute nígbà mi bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ṣe, Olúwa ṣe máa bá mi sọ, máa ṣe bá mẹ́sì ah bẹ̀bí tó wọ́n tẹ̀lé mọ́ fún mi pé gbọ́ o, mo sọ fún ẹ ìgbà tó kù 9 minutes ká bẹ̀rẹ̀ program yẹn, nígbà tá a dórí pápá, ká tó dórí pápá, Ọlọ́run sọ pé mo sọ fún ẹ o, ìlànà tí mo fi lélẹ̀ fún ọ, má yẹ̀ lórí ẹ o, ohun tí mo bá ní kó o ṣe ni kó o ṣe ní sọ yìí o, mi ò lè, ogun ò lè borí ẹ o. Oye yìí, ṣé àwọn ẹgbẹ́ òun yẹn ìgbà tó wọ́n gbọ́ ohùn Olúwa, o ò ṣe ní ṣe kátàkátà. Ṣé gbogbo tó ń gbọ́dọ̀ sí lóhùn Olúwa? Ohùn Olúwa kì í sí òsọ̀rọ̀ dídùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ọba ti fẹ́ kó jẹ́ ló jẹ́ ohun tó bá ní kó sọ ní kó sọ. So ọ̀pọ̀ yẹn ló pọ̀, àwọn èèyàn dẹ̀ ti wá gẹ̀ẹ́tì gbogbo ẹ̀ nígbà kan ìgbà tá a wà ní tí mo sì jẹ́ tayé, a máa ń lu èdè kan pé táwórí ń ké yìí, àwọn èèyàn ti wá gẹ̀ẹ́tì táwórí ń ké yìí.
Àwọn èèyàn ti ká wọn.
Wọ́n ti gé, àwọn èèyàn ti gẹ̀ẹ́tì agbárí àwọn èèyàn sì ó wá di pé ìsọkúsọ ti wá pọ̀ jù, ó wá burú jáì.
Ẹ má bínú, mo rántí nǹkan kankan, màá sì fẹ́ láti sọ lórí ètò yìí. Mo rántí ìgbà kan ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa, a wà expose sí oríṣiríṣi profession àti oríṣiríṣi àwọn èèyàn tó fi mọ́ ilé ìjọsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látara iṣẹ́ tí a máa ń lọ ṣe káàkiri. Níjọ́ kan, a wà ní àárín ibì kan níjọ́ náà. Wòlíì yẹn ṣáà ń pe àwọn èèyàn, ń ṣe ń sọ̀rọ̀, ló bá dọ́dọ̀ mi, ó ní, "Ǹjẹ́ ṣé màá gbé mọ́tò fóun, ṣé màá ra mọ́tò fóun?" Mo ní mi ò ra o. Ah, àwọn tó wà ní àgbẹ̀ wẹ̀, ah, pé ẹ sọ pé ẹ rà, ẹ sọ pé ẹ máa rà. Wọ́n mọ̀ irú èèyàn tí a jẹ́. Ó túmọ̀ sí pé àwọn agbóhùnsáfẹ́fẹ́ àtàwọn tó ń ṣiṣẹ́ irúṣẹ́ wa yìí, a máa láǹfààní àti mọ̀ púpọ̀ nípa àwọn nǹkan kankan, pàápàá nídìí iṣẹ́ yìí. Mo ń fi ṣàlàyé lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ bọ̀ ní o, wípé oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn ní tí wọ́n fi. Mo ti rí èèyàn kan tí mo lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú tó sọ wípé wòlíì kan ti gba ọkọ̀ nídìí ìyàwó olówó kan báyìí rí. Wọ́n ní olówó yẹn pé ó lọ gba nǹkan ẹ̀ padà ní o, àti oríṣiríṣi bẹ́ẹ̀, ẹni tán máa gbalẹ̀, tán máa gba oríṣiríṣi lọ́wọ́ ẹ̀. Tọ́ Ọlọ́run ni kó máa ṣàánú wa. Ẹ tẹ̀síwájú nínú àwọn àlàyé yín.
Ọ̀nà tó dára jù tó bá ìfẹ́ Ọlọ́run mu ni pé ó da ẹ̀yin ará wa tẹ́ wà ní sọjí ọ̀ tẹ́ wà ní church tí gbogbo yín wá sí program yìí. In fact, program tá a ṣe ó ná wa ní Owó, ó ná wa lówó gan o.
owó.
So kọ́lọ́n kó lò yín o, ẹgbẹ́ tó lọ́ bá fi sí lọ́kàn ẹran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. In fact, ọ̀nà tó dáa inú Ọlọ́run máa dùn, Àwọn èèyàn máa ṣe wá fi sílẹ̀.
àwọn èèyàn ó ṣe.
Ẹ wo iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe, ẹ wo gbogbo program yẹn bá a ti gẹ́gẹ́ mo ti sọ, mi ò tí ì ní ẹni tí ó ń finance iṣẹ́ ìránṣẹ́, mi ì tí ì ní ẹni tó ń ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. Owó tó yẹ kí n fi jẹun, kí n fi tọ́jú àwọn ọmọ ní mò ń dà sórí ẹ̀, mi ò tí ì ní sponsor ara. Kódà sójú tá a lọ yẹn, mo ní mo fẹ́ ra bàtà, oyè yìí gbà ó yẹ kí n bọ bàtà náà sọ́jí. Ìgbà tí náà wó iṣẹ́ rẹ̀ tó dé stage kan, ah, mi ò lè rà á mọ́, mo gbà ká mú dídé tá a dé láti bàtà àti dé yẹn tá a jọ pé àyè kò sí owó, kò tiẹ̀ sí kọ́bọ̀, kò sí ọ̀rọ̀ lọ́wọ́ àti jẹ àti mu kò sí. Àti bàtà àti dé yẹn, ṣé kìí sọ ọ̀gá tí mò ń jẹ ọkà ni o, àgbàdo òun ni mò ń rún, mò ń jẹ bẹ́ẹ̀ tí mo mọ̀ pé Olúwa máa á reward tó bá yá, á pèsè, á ṣèyanu, mo gbà ká mú ni. Iṣẹ́ ìṣẹ́ ṣe wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun èlò ní mi ò tí ì ní, mi ò tí ì ní instrument fún orin. Ọ̀pọ̀ nǹkan mi jẹ́ pé ká ní tó jẹ́ pé iṣẹ́ ìrẹ̀ṣẹ́ ká nílò fún sọ níta gbangba kò sí o. Kódà mọ́tò gan a sì nílò sí. Ẹ̀yin náà rí pé èrò tiẹ̀ tí wọ́n pa àwa tá a lọ, akọ̀ tiẹ̀ pera wa ni. Tá a bá fẹ́ lọ bẹ́ẹ̀, mọ́tò gbà wá, bí mọ́tò gbà wá, a sì nílò mọ́tò, a sì nílò owó, gbogbo ohun èlò iṣẹ́ ìránṣẹ́, speaker ní o, ẹ́ńjìn ní o, ọ̀pọ̀lọpọ̀ láti nílò. Àwọn èyí tá a ní ti gbogbo ẹ̀ ti gbọ́, ó ti daṣẹ́ lẹ̀ jẹ́ pé ìgbà náà á daṣẹ́ ìjọba, a máa náwó lé lórí mi tí ò sí bẹ́ẹ̀ tí mo kàn gbójú mi sókè pé Olúwa ṣàṣàánú, gbé ìrànlọ́wọ́ ìgbé fún mi, torí iṣẹ́ yìí mo gbọ́dọ̀ ṣe bó ṣe fi lẹ́lẹ̀ bẹ̀tẹ̀ àti náà. So bẹ̀tẹ̀ mo fún gbogbo sọ́wọ́ Ọlọ́run pé kọ́ lọ́wọ́ ṣe. Ṣùgbọ́n tí mo wá bẹ̀rẹ̀ sí lu agbárí ẹ, àwọn nǹkan wà tó pé pàápàá àwọn owó tí èèyàn ń gbà yẹn, ó ti gba èrè tó yẹ kí ẹ gbà lọ́dọ̀ ẹ ti gbà á. Síbẹ̀ nìkan lè ṣiṣẹ́ yẹn fún ẹ̀yin ò ṣe fún wíṣẹ̀ fọlọ́ kó ṣe kó pèsè fún yín, kó bá ìlú parí pẹ̀lú iṣẹ́ yẹn tẹ́ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ ti gba èrè yẹn nínú ayé, kí lè wá fẹ́ gbà lọ́rùn nígbà tá a bá lè faradà àforí ti fara Tí a lè farada ìrora yẹn fún Jésù, kí wàá lè gbé kí àwọn àṣẹ bá iṣẹ́ ìránṣẹ́ tí iṣẹ́ ìránṣẹ́ bá ṣe ṣe, ẹ lọ jókòó sọ̀rọ̀ kú díẹ̀ ni. Ẹ yẹ jókòó bẹ́ẹ̀ kọ́dẹ̀ bí iṣẹ́ ìránṣẹ́. Tẹ́ bá di pé ìpè ọ̀dájú tí yóò gbà bí yóò bá ìjọba gbá ẹ lójú, ẹ lọ jókòó sẹ́ẹ̀dì yẹn kàn mọ́ máa orúkọ Ọlọ́run máa di ìsọ̀rọ̀ àwọn tèmi bá máa sọ ìsọkúsọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú tó ìdè Ọlọ́run gbé wọn dé àbí nígbà tó tú àkókò, ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ ìyà gan, wọ́n dẹ̀ faradà forí tí Olúwa dẹ̀ gbé wọn dìde. So nítorí náà ni pé Ọlọ́run ọba tó ń finance iṣẹ́ ìránṣẹ́, tó bá tàkókò Ọlọ́run gbé olùrànlọ́wọ́ dìde tó máa lè sponsor iṣẹ́ ìránṣẹ́ yìí. Tọ́lọ́ bá gbé èdè wẹ́ màá tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀hẹ́, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ dúró de àkókò ẹ̀ nídìí iṣẹ́ yìí. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí gbàgbàkúgbà, nítorí ò sọ tó ti bẹ̀rẹ̀ sí sọ àkọ́kọ́ náà, wọ́n gbẹ dànù. Wọ́n lè máa gbórúkọ ẹ kó o yọkùn kó o máa sọra. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tó fẹ́ fún ọ̀pá wà ránṣẹ́ lọ́dún jẹ́ wípé nígbà tí à ń lọ àwọn èèyàn lọ́wọ́ gbà tá a fẹ́ jẹ wọ́n rẹ̀ táwọn gbowó lọ́wọ́ wọn, ìrẹsì Ọlọ́run míì ní ahun kò lè filẹ̀. Kódà ìmí ètò láhùn sí Ọlọ́run tó ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ bí iṣẹ́ yìí ṣe wà yìí nínú ẹ̀kọ́ ọṣẹ́ ìránṣẹ́, tó o bá fẹ́ kí Ọlọ́run padà gbé ọ dìde, kó sọ ẹ́ di ńlá, kó sílẹ̀ kó gbogbo fún ọ, ó kọ̀ọ̀kan àwọn owó kan wà tẹ́gbẹ́ tọ́lọ́run bá ń tì sí ẹ, o gbọ́dọ̀ fi ti Ọlọ́run sí àkọ́kọ́. Ìyẹn ni mo ń ṣe o. Tí Ọlọ́run ní àkọ́kọ́ o nígbèsè ayé mínísítà tó fẹ́ kí Ọlọ́run gbé òun dé, tó fẹ́ kóun jẹ́ ní ìbùkún tó bá yá òye tí Ọlọ́run làkọ́kọ́, àwọn owó yẹn bó bá ṣe ń wọlé máa dà á lẹ̀ fún Ọlọ́run, iṣẹ́ rẹ̀ Ọlọ́run ó rí wọn máa kọ́. Tó bá tàkókò Ọlọ́run máa dá padà fún ẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run sì bàtà oní 200,000 ni wọ́n kọ́kọ́ nílé, àwọn súùtù tó dá oní 500,000 lọ́kọ́ nílé, àwọn mọ́tò tó jẹ́ pé wọ́n á wá di aládùn òfẹsẹ̀ kanlẹ̀, wọn ò ní bọ́ọ̀lẹ̀, wọ́n gbọ́dọ̀ wà gbé wọn bọ́ọ̀lẹ̀ nìkan máa ṣe ráńkà déédéé. Ní ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ọlọ́wọ́ bẹ̀ fọ́ lẹ́rán á máa wù ọba yìí o, oyè yìí. So àwọn ọmọ wọn ò lawọ́ síṣẹ́ yẹn, owó táwọn ni wọ́n fi ń jẹun, wọ́n fi ń jẹ ògùnfẹ́ jẹ oyè yìí, wọn ò lawọ́ síṣẹ́ Olúwa. Àwọn olówó lè dá lẹ̀ bọ́lọ́, ṣùgbọ́n wọ́n fẹ́ láti máa gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n máa lọ́wọ́ gbà àfagídígbà, wọ́n á tún máa fègùn lé bọ́ọ̀ bá ṣe ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún wa.
Lọ́jọ́ yẹn bá ṣe ń ṣe lọ́jọ́ yẹn bá ṣe ń ṣe ara àwọn ìkásílẹ̀ sà, bá ṣe ń ṣe ìkásílẹ̀ bí ètò yẹn ṣe ń lọ, mo rí lára èèyàn kan tó sọ̀rọ̀ pé ah, oníwòlíì tòótọ́ lẹni yìí o, ní ìránṣẹ́ Ọlọ́run yìí o, wípé ẹ̀rí bọ́n ṣe ń sọ òkú ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ sà. Ẹ̀rọ mi dẹ̀ béèrè béèrè kan lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ dúró wọ́n ṣe báyìí, kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Ẹ ṣe ṣé rí ibi tí òtítọ́ bá ti jáde, àwọn tó bá fẹ́ ronú lóòótọ́ pé ẹ wá, a gbọ́dọ̀ yí padà, wọ́n gbọ́dọ̀ dorí kọ. Ṣùgbọ́n ẹni tí ò bá kà á sí, tí ò ka ohun Olúwa sí, ẹ tí ò kà á sí tẹ́ pé ayé ẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀, ẹ̀ ayé la máa jẹkú, kò lè jọ́ lójú. Àwọn tó ṣetán láti ronú pìwàdà, láti yí padà, tí wọ́n gbà pé lóòótọ́ Ọlọ́run rán mi wá síbẹ̀, àwọn nìyẹn. Oyè yìí, ẹ wo gbogbo ìwàásù tí mo wà yẹn, tí n bá sọ fún yín pé ìgbà tá a dé orí pápá yẹn tí gbogbo program ti lọ, mo ní Olúwa yìí, kí ni mo fẹ́ sọ? Lóòótọ́ ó ní kí n wàásù ìrònúpìwàdà, ìrònúpìwàdà, kí ni mo tún wà inú mo dìde nínú program, mo tún padà lọ jókòó ní mọ́tò èdè, mo bá jókòó síbẹ̀. Tí n bá sọ pé mo ṣe jókòó yẹn ni mo bẹ̀rẹ̀ sí gba ẹ̀tọ́ ni pé èmi Olúwa báyìí ni nǹkan tí mo rán ẹ rè, mo rán ẹ báyìí, sọ báyìí. Ah, mo wá ní ah, kábíyèsí Olódùmarè. Bí mo ṣe wà lórí pẹpẹ, kẹ́nikẹ́ni má rò pé bóyá ohun tí mo rí, bóyá ńgbà mo bóyá ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ bá rí, bóyá mi ò kúkú gbé ìlú yẹn, àbí mo gbé bẹ̀, mi ò gbé ìlú yẹn náà. Ọdún wo ni mo ti wọ̀ ìlú yẹn? At least pé èèyàn lọ ìlú yẹn pé ah, ó lọ, ó lọ, ó lọ gbá, ó lọ àwọn onílé gbá ya 2002.
Ó ti gbọ́.
2002. Òun ni ìmọ̀ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ní ìmọ̀ nǹkan kan ó yẹ èyí.
20 something years kọ́ nù.
Gbogbo Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn, bí mo ṣe gun orí pẹpẹ, mo ń gba mẹ́sẹ̀jì ni, mo ń gba mẹ́sẹ̀jì ni, mo ṣe gun orí pẹpẹ yẹn bá, mo ń gba mẹ́sẹ̀jì.
22 years.
So gbogbo tí mo sọ yẹn, bí ẹ̀mí mímọ́ ṣe tọ́ mi wá, bí Olúwa ṣe tọ́ mi wá ni mò ń gbé kalẹ̀ lẹ́sẹẹsẹ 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 yẹn. So tẹ́lẹ̀ kó bá wá gbọ́ tó bá dà á, àbí èmi ló ń bá wí, ẹ wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ti mọ̀ mí tẹ́lẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi rí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi. Yes, wọ́n mọ̀ mí o, wọ́n mọ̀ mí. Bí mo ṣe wọ̀ ní ẹ̀gbọ́n òye mọ́. Ṣùgbọ́n pàtàkì ni wípé kọ lẹ́tà lọ pé Olúwa rán mi wá o, ẹ̀hẹ́, òun ni. Sọ ẹni tó bá fẹ́ yí padà, á yí padà. Ẹ̀hẹ́, ẹni tó bá fẹ́ tó fẹ́ takú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ, ó máa bẹ̀. Ṣùgbọ́n tèmi ni pé iṣẹ́ tí Olúwa rán mi, mo ti jẹ́ ẹ̀ náà o, ọ̀rọ̀ mímọ́.
Ó dà, lára àwọn àlàyé tẹ́ ẹ ń ṣe ń jọ yẹn nígbà tí ẹ̀ ń fún ṣe wàásù fáwọn èèyàn, wàásù ìrònúpìwàdà yẹn, ẹ sọ débì kan pé àwọn míì wípé bàbá tí ìrí wòlíì tó ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀, tó ń sàǹfèdè fọ̀, tó ń ṣe pé wọn àti ìmọ̀ ẹni yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Àwọn èèyàn kan dẹ̀ ń sọ, wọ́n ní à pé ìránṣẹ́ tọ́lọ́run ń lò gan-an lójú méjèèjì òun lẹ jẹ́ o, wípé bọ́lọ́run bá fi hàn yín pé kì pé bó bá ṣe rí kò ní tàsé, nítorí bá ṣẹ̀ṣẹ̀ sọ kò ní yẹ̀. Kí lẹ rí sí àárín yẹn? Kí ló mú kẹ́ ẹ sọ irú àwọn ọ̀rọ̀ yẹn jáde?
Ẹ ṣe o. Ṣé ẹ rí àwọn àránṣẹ́ Ọlọ́run? Ah, Olúwa o, àwọn ọ̀dọ́ máa ń pèrè, ọ̀dọ́ lèmi náà, wọ́n á ní kàrámọ̀ pọ̀ jù. Ìgbà míì kàrámọ̀ ó pọ̀ jù. Ká lè mọ̀ pé àwọn alẹ́ ẹyẹ Alexander Doctor Ambala kí ní Ọlọ́run kò ṣàánú wa. Lákọ̀ọ́kọ́ ṣe rí ìfèdèfọ̀, àwọn èèyàn gbà wípé tó bá lè fèdèfọ̀ dáadáa lọ́lọ́run ń lò. Ohun tí Sàtánì fi ń dìsífù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ayé ń sìn nìyẹn. Ìránṣẹ́ tó bá lè fèdèfọ̀ dáadáa, àwọn èèyàn láìpẹ́ wọ́n ti gbà pé òun ló lẹ́mìí Ọlọ́run, tó bá dọ́dọ̀ ẹ̀ báyìí kò rí bẹ́ẹ̀. Wọ́n yàn lọ́rọ̀ nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ ìfèdèfọ̀ tá à ń sọ yìí náà, ìní òtọ̀dọ̀ kó tẹnu ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ wá. Yes, ṣé rí ìfèdèfọ̀ mi wà tẹ́ pé wọ́n kọ́ ọ ni.
Wọ́n tún máa ń kọ́ kọ́ bá ṣe gbowó.
Tó bá ní ẹ̀mí mímọ́, Yes, tó bá lẹ́mìí mímọ́, yes. Ṣe bí ìfèdèfọ̀ tá à ń sọ yìí, tí ìfèdèfọ̀ bá ti ọ̀dọ̀ tí ẹ̀mọ́ bá fún ẹ tá à ń sọ yìí náà, àwọn ìfèdèfọ̀ bá tó bá ń sọ, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Yes, ẹ máa túmọ̀ nǹkan báyìí lọ sọ ìfèdèfọ̀. Bẹ́ẹ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ wà ní ìfèdèfọ̀ yẹn sìn, ó sọ òkọ́ mọ̀ eré gbégbégbé rábàbà jàgàjàgàjàgà àwọn èdè tí mi so. Ṣùgbọ́n ní ṣókí, wọ́n ti ìfèdèfọ̀ tó dẹ̀ ti ọ̀dọ̀ Ọlọ́run wá tó yẹ pé ẹ̀mí mọ́ ló fẹ́, ó wà
Báwo ni wọ́n sọ àmọ́ yàtọ̀ téèyàn bá gbọ́ ara ilé mọ̀?
ẹ̀ Láti àgbẹ̀rẹ̀ bá béèrè fẹ́mi mímọ́, ẹ̀mí mọ́ náà ló ń fòye yé mi, ló ń kọ́ ni lóhun gbogbo oyè yìí. Ṣùgbọ́n pàtàkì ni pé kì í ṣe pé bóyá torí pé ẹnìkan ti lè fèdè fọ̀ jù ló ti wá ní agbára Ọlọ́run ńlá. Rárá o, ẹlòmíì ò lè fèdè fọ̀ arábẹ̀tì, àṣẹ tó wà lára ẹ̀, ẹ̀bùn tó wà lára ẹ̀, ó ní agbára. Bí mo ṣe wà yìí, èmi ò fi bẹ́ẹ̀ lẹ́bùn fèrè fọ̀ lọ títí o. Ìtọ́ni tẹ́yẹ̀ mi wá fún mi tó bá jáde, torí máa ń sọ téèyàn bá déwájú máa ní à má torí pé òun ò fèdè fọ̀, torí tí mò ń bá ẹ sọ yìí gbọ́, èmi mẹ́sẹ̀jì mi ọdún ìjẹ̀gbẹ́ tíṣì ló máa bá wá, èmi kánsẹ̀ ló máa bá wá, gbogbo ẹ̀ náà kọ́ ni báyìí lolúwa wí. Ẹ̀hẹ̀, lọ́pọ̀ gbàǹgbà mi. Ṣùgbọ́n tó o bá ti wá lóye, ó ṣe ṣe kó o fèèlì, àbí tó gbé mi ò fèdè fọ̀, oyè yìí ó ṣe kó o fèèlì. So ìyẹn ń wà bẹ́ẹ̀, oyè yìí. Now ìkejì ni pé ṣé rí bá ṣe wá wà yìí, ṣé èyí tá à ń ṣe, Ọlọ́run ní ńlá, kò sí ìránṣẹ́ ńlá kan. Àwọn èèyàn gbà wípé ìránṣẹ́ tó bá yọkùn tó rí bẹ́ẹ̀bẹ́ẹ̀, òun ni àṣẹ àṣẹ ńlá wà lára ẹ̀, àṣẹ tó ń tú tó ń dè.
tó ga tó
Wọ́n ti gbà pé òun lọ́lọ́run ń lò jù. Ìyẹn ti jẹ́ méjì. Ìkẹta, ṣé ẹ rí ìránṣẹ́ tó bá lè fẹ́ máa gbogbo
tó ranjú
àwọn èèyàn ó ti ṣí tayọ̀ kà pé yes, lónìí ogún iṣẹ́ àbámọ̀dá lásán lásán.
Pé wòlíì rẹ ni
Tó fẹ́ máa gbogbo. Ẹ jẹ́ kí n fún yín bí mo ṣe jókòó yìí, ẹ jẹ́ kí n sọ kíníkan fún yín. Ẹ jẹ́ n sọ nípa ìgbọ̀wọ́lé ní kì í yára gbọ́wọ́lé èèyàn. Ẹ̀mí mọ́ ló ń túyàn sílẹ̀. Kó o tó lè mo tún yà síbẹ̀ máa kì í ṣe pé mo kó lórí láìní yẹn. Kó o tó lè gbọ̀wọ́lé èèyàn, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ní gbọ́wọ́lé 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 náà. Lọ́mọ ẹ̀gbọ́n ló ń túyàn sílẹ̀ o. Kò sí pásítọ̀ kan, kò sí wòlíì kan tó lè túyàn sílẹ̀. Ó yẹ yín. Ẹ wo iṣẹ́ ìrẹsẹ̀ tá a ṣe yẹn.
Ní ìgbọ́wọ́lé ẹnikẹ́ni o. Èmi ni pé ẹ̀mí mímọ́ jáde tí ó dé, Olúwa bó ṣe sọ fún mi ju bàbá ìjàmbá rẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé iṣẹ́ ìránṣẹ́ yẹn àbí ìtúsílẹ̀ ń lọ, àwọn èèyàn ń ṣubú. Ní ìgbọ́wọ́lé ẹnikẹ́ni o, ní ilé hàn sórí ẹnikẹ́ni. Tèmi ni pé Olúwa ó ti sọ pé òun máa ṣiṣẹ́ pé ó fẹ́ tú àwọn èèyàn sílẹ̀, máa bá iṣẹ́ rẹ̀ lọ. Tí Olúwa darí mi pé gbọ́wọ́lé, màá gbọ́wọ́lé ẹni yẹn. Tí ẹ ti rí báyìí, gbogbo ẹ̀ náà lẹ́kọ̀ọ́. Èsì pé torí kí wọ́n lè mọ̀ mí, kí wọ́n lè mọ̀ pé èmi ni mo ṣiṣẹ́ ìtúsílẹ̀, èmi ni deliverance minister. Ìwọ wo gbogbo èèyàn ní deliverance minister, gbogbo ẹ̀rọ lọ́ọ́ fi iṣẹ́ rẹ̀ ṣe pé ó yá, ẹ lọ Jésù, ẹ lọ wàásù, ẹ àwọn èèyàn tó wà sílẹ̀ ṣe. So ní pé ó wà bẹ́ẹ̀. Àwọn èèyàn tí Èṣù fi ń deceive wọn ni mo sọ yẹn pé ẹni bá yọkùn ẹ fẹ́ microphone ẹ kókó bá yẹ ẹ wọ́n ti gbà.
And then tó lè fatẹ́gùn sí máìkì.
Ọ̀rọ̀ dídùn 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 yẹn, àwọn èèyàn láìkí ẹ̀, wọ́n ti gbà pé wọ́n lọ lọ́hà.
Ó lè ranjú mọ́.
Bí mo ṣe wà, mo ṣe bọ́lẹ̀ ní plane ni. So kódà mo ti Amẹ́ríkà bọ́ sí, in fact Ọlọ́run lò mí bẹ̀ gan. Ee ee. Àìbẹ̀rù Ọlọ́run ni. Gbogbo ògo jẹ́ tọlọ́run. Ọlọ́run lọ́ba tó ń lò yàn, ìwọ kọ́ ló ń lo rẹ̀. So ibi tá a gbé kíyèsára òun nìyẹn.
Mo dẹ̀ rí pé ìyìn lẹ kọ́kọ́ máa fi bẹ̀rẹ̀, ẹ fún ìyìn, ẹ̀yìn Ọlọ́run, ẹ̀yìn Ọlọ́run, ẹ̀yìn Ọlọ́run. Àwọn míì sì rèé, àdúrà nìkan ni ó ṣé. Ọlọ́run náà ló rán àwọn náà bẹ́ẹ̀ ni àbí báwo?
Ẹ ṣe òye náà lọ́tún fi gbé ẹ ṣe lákìyèsí ni o. Ní ti ìyìn yẹn, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé, nígbà mo ti gbàgbọ́ ni mo ti máa ń yin Ọlọ́run. Láwọn ìjọ tí mo táwọn ìjọ tí mo ti tó jẹ́ pé mo ṣe workers, ṣe ọmọ ìjọ, ṣe gbogbo ẹ̀. Ohun tí mo kọ́kọ́ máa ń lù, wọ́n pè kíní kan ní ṣẹ̀kẹ̀rẹ̀. Kí ni olóyìnbó pè? Ṣé maracas ní àbí ṣẹ̀kẹ̀rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń ṣèṣọ́ òru ẹ̀, wọ́n máa ń fẹ́ kí n wá. Wọ́n á ní àwọn òrí mi kíní kan ṣe ní tí bá ti gbé ṣẹ̀kẹ̀rẹ̀ báyìí, bá ti gbé lọ́wọ́, inú àwọn èèyàn máa ń dùn gan, àwọn èèyàn máa dìde ní pé yes, a máa yin ọ̀nà orí ọ̀fẹ́ wà látilẹ̀ máa yan Ọlọ́run náà. Bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, yéèyé o, yéèyé Ọlọ́run mi, mo máa dúpẹ́ o, yéèyé. Ṣẹ̀kẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ sí lù, inú àwọn èèyàn máa dùn, àwọn èèyàn máa yin Ọlọ́run gan, wọ́n á pàtẹ́wọ́ gan. Ó ṣe yin, ó bẹ̀rẹ̀ láti bẹ̀ títí tí ìgbà tí ìpè tó wá wáyé, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé lára iṣẹ́ ìránṣẹ́ mi o, orin wà ńbẹ̀. Torí èmi náà béèrè ìbéèrè kí n tó gbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ pé Olúwa, kí ló fẹ́, kí ló fẹ́? Àwọn iṣẹ́ ìránṣẹ́ wo ló fi lé mi lọ́wọ́, èwo ló fi lé mi lọ́wọ́, kí n má bàa ṣojú ràn, kí n má bàa kú òní, kí n má bàa máa ṣàfarawé. Mo wá ní kódà ga àwọn ohun èlò tá à ń lò church, mo gbàdúrà níbẹ̀ pé kí ni ká máa lò, kí ni ká máa lò, nítorí bá ní ká máa lò àlè lò. Mo gbàdúrà lórí drum set, mo gbàdúrà lórí gángan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ti orin yẹn, Ọlọ́wà fi mi pé orin wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ó wá sọ fún mi pé orin ọ̀fẹ́ pé tí mo bá ṣe rẹ́kọ̀d ó dára, ó wà lọ, tí n bá kọ̀wé jáde, ó wà ní iṣẹ́ ìránṣẹ́. Now ó wà ní ti orin yẹn, ní tó wá ṣẹlẹ̀ ni pé ibi kí tí n bá lọ, tí mi bá ti kọ́kọ́ yin òun Ọlọ́run, òun ò ní ṣiṣẹ́. Pé gbogbo tó bá rẹ̀ mi lọ pátá, mo kọ́kọ́ gbọ́dọ̀ yin òun Ọlọ́run náà kí n tó bẹ̀rẹ̀ àdúrà àti ohunkóhun. Ìyẹn ló máa ń fà á tó fi jẹ́ pé tí n bá lọ, tí ó bá jẹ́ pé ọjọ́ 3 tá a bá máa ṣe, ọjọ́ àkọ́kọ́ èyí tá a lọ yìí, Olúwa sọ pé tó o bá débẹ̀ ọjọ́ àkọ́kọ́, má gbàgbé ìlànà tó o fi ń bá mi, ìyìn ni kò jẹ́ o. Ṣùgbọ́n ọjọ́ kejì àdúrà, ọjọ́ kẹta ọ̀rọ̀ mi sọ ọ́ wo bí mo ti fi ẹ lé, bí bá ṣe fi lé ẹ lọ́wọ́. Ṣé ẹ ti rí pé ó ti ní ìlànà, òfin, àṣẹ, ìlànà, ìkìlọ̀, ìtọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí mo ti máa ṣe gbogbo bí tẹ́ bá rí mi, bó láti máa ṣe pẹ̀lú mi nìyẹn. Oyè yìí. So ni pé Olúwa ti pàṣẹ, kò wá síbi tí mo lọ, gbogbo tó ti lọ ṣe ìránṣẹ́ tí ń bá yin Ọlọ́run. Ẹ wò, kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìránṣẹ́ jẹ́ pé ìgbà míì tó wọ́n bá pè, tí n bá wo pé ibi tí wọ́n a fẹ́ lọ yìí, àwọn èèyàn tó bá já àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ wa, tí n bá rí i pé ah, n tó lọ́ fi lé mi lọ́wọ́ àwọn eléyìí, wọn ò ní gbà. Ó yẹ yín, ìyìn ni. Bẹ́ẹ̀ ni, ìyìn ni. Màá lọ lórí láìní, màá ní ẹyọ́ ọmọ, ìyìn la máa yìn bẹ́ẹ̀, ẹ jẹ́ ìyìn Ọlọ́run kí wọ́n bá padà bọ̀ wálé mi jẹ́. So ìyìn yẹn Olúwa pa aláṣẹ. Lóòótọ́ lóòótọ́ dẹ̀ ni gbogbo tí n bá lọ báyìí, tí n bá bẹ̀rẹ̀ ẹ̀yìn báyìí, àwọn èèyàn máa, iṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀ máa máa lọ. A lọ sí Àbújá, màdá lọ, wọn ò sọ ọdún iṣẹ́ ìránṣẹ́ tí mo máa lọ ṣe o.
Kí n tó lọ, Olúwa bá ní ìránṣẹ́ mi, Àbújá tó ń lọ yìí, ó fi ohun èlò orin yìn mí o. Gbogbo ohun èlò orin tó bá wà ló máa fi yìn mí. Ah, iṣẹ́ tó ń lọ ṣe nìyẹn. Wọn ò dẹ̀ sọ iṣẹ́ náà tí mo lọ ṣe lọ́wọ́. Ọmọ mi ó lọ. Ah, ọmọ mi tó pìlè gángan yẹn, òun náà lọ. Àkólò àkó gbogbo ẹ̀. Bàtà àdánwò, wọ́n pè mí fún iṣẹ́ ìránṣẹ́ àbí wọn á lókè. Èmi ti gbọ́ ohun tó Olúwa bá mi sọ. Bàtà àdánwò lọ́ba ní iṣẹ́ ìránṣẹ́ yá o. Wọ́n ṣe sọ ọ́ yẹn, mo lókè. Àkọ́kọ́ lára àwọn orin kan wà tí mo fi ṣe bíi rẹ́kọ̀dù jáde nígbà kan. Nínú track yẹn, mo wá yọ ọ́nú orin yẹn. Mo bá bọ́ sí drum set. Ọmọ mi kejì yẹn, òun ló play drum set. Mo ní ó yá kó ń bẹ̀. Olúwa ti sọ pé fi gbogbo ohun èlò orin yìn mí ń bẹ̀. Olúwa sọ pé ó ní nǹkan tó ń fẹ́ mú jáde. Ah, ó dáa. Àdúrà kọ ọmọ rẹ, ìyìn ni mo ní, mo lọ yìn mí ń bẹ̀. Ó ní nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀. Mo bá bọ́ sí drum set. Mo bá mú drum set. Ẹ fi ọpẹ́ fún Olúwa o, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tó sin àwa ènìyàn rẹ̀ láginjù yìí já o, ológun ni bàbá wa. Mo bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó èrò pọ̀ tó ga onísọjí tí wọ́n pè tó wá. Ṣé mo kàn ń wò mí bíi General Overseer? Ṣùgbọ́n pé Jésù ní General Overseer. Ẹ̀hẹ̀. Ó tún bọ́ sí di ọ̀dọ́ wọ́n mọ̀ pé lóòótọ́ ìránṣẹ́ tó níjọ tó ní gbogbo ẹ̀rí mi. Ṣùgbọ́n kí ni mo tún wá? Ó wá yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé what? Bí mo ṣe kú òun bẹ̀, mo ní mo bá tún bọ́ sí di àkúbà, mo bá gbé àkúbà. Àkàndá Elédùwà ó ta sànmà bí ẹni tàṣọ dédé yín ẹ̀kọ́ dẹ́ gbóhùn mi náà. À ẹni pè mí lọ náà pé bàbá aláṣọ rí dé o. Ìgbà tí mo ẹ̀yẹ bá ní à bàbá aláṣọ rí, ìyìn tẹ́ fẹ́ dálẹ̀ lónìí yóò máa lágbára o. Mo tún gbé àkúbà fúnra mi, mo tún ń kọrin, ó yà ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Bí mo ṣe parí track yẹn, mo bá tún gba gángan.
Ẹ tún lu gángan.
Yìrẹ̀ dẹ̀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 . Àwọn ẹ̀dọ́ wa dojú ẹ̀ wáyé. So mo tún play gángan, mo tún kọrin Ọlọ́run wa adúpẹ́ ìbà rẹ o, Ọlọ́run wa adúpẹ́ níwájú Ọlọ́run àwọn ogun. Ṣé nígbà tí mo sọ gángan sílẹ̀, ṣé tí mo dọ̀bálẹ̀ báyìí, ẹ̀mí mọ́ dẹ̀ ń gbé mi lọ báyìí nílẹ̀ ẹlẹ̀, mo dẹ̀ ń róòlù ilẹ̀ yẹn dẹ̀ gbórí, ẹ̀mí mọ́ dẹ̀ ń gbé mo dẹ̀ nílẹ̀ ẹlẹ̀, mo dẹ̀ ń róòlù lọ. Àṣebọ́ mọ́ mi rè, mo lọ, mo wá ń tẹ̀lé mi bá títí kan gba tó yẹ fún àti wà pé eléyìí ó yàtọ̀. Now ní ṣókí, ohun tó Olúwa fẹ́ mú jáde, ó mú jáde, ògo jẹ́ ti Ọlọ́run. Ẹ̀rí báyìí. So òní pé ní ti ìyìn yẹn, ohun tí Olúwa fi bá mi dúró ni. So
Ọ̀rọ̀ rèé, ẹ wò ó, tí n bá ní béèrè gbogbo àwọn ìbéèrè kí n bẹ̀rẹ̀ sí mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a ní kú òǹbí lónìí.
Àti pé Olúwa bá mi dá májẹ̀mú ìyìn níyànà ọ̀tọ̀, torí mo ti sọ́nù àwọn tábìlì kan rí. Ìgbà tó gún jà ọ̀tá mi dé stage kan nu iṣẹ́ ìránṣẹ́ tí ìyà pọ̀, tí pọ̀jù pọ̀, tí tógún ti pọ̀ jù.
Ẹ sọ́nù ìfọ̀rọ̀wérọ̀.
Mo dẹ̀ ti gbàdúrà gbàdúrà gbà àwẹ̀, ó ti àkílódé. Mo ti pàrọ̀ orí òkè, in fact, orí àpáta, orí igi, mo ti gbà torí igi, mo gbà tinú odò, mo bọ́ra lẹ̀ wòwò, mo tẹsẹ̀ mi bọ́dún yìí kìíní dáwọ́ ọ̀pọ̀lọpọ̀ tí ìsọ̀rọ̀ 20 ọdún, 30 ọdún mo fi gbàdúrà. Gbàtọ́ wá dé ìpele kan, Ọlọ́run, mo ti sọ́rí, Ọlọ́run wá sọ pé Obi, stop. Dúró.
Ìgbà yẹn kọ́ lẹ sọ pé ń jẹ́ gbàdúrà
Gbàdúrà bíi jáàkì, ẹ ṣe. Gbàdúrà bíi jáàkì mò ń jẹ́ gbà yẹn. Olúwa ní dá àwẹ̀ dúró, dá àdúrà yẹn dúró. Ohun tó wàá ṣe rè. Ṣé o ní gbogbo àdúrà tó ti gbà? Mo gbọ́, ṣùgbọ́n tí n bá dáhùn ẹ̀, ń bò bá yẹ, ó máa gbéraga wípé ipa ẹ̀ ló ṣe ogun tó jà. N ò dáhùn ẹ̀ ni. Torí mo fẹ́ kó o kẹ́kọ̀ọ́ torí ọjọ́ iwájú ẹ, kó o lè rẹ́ra ẹ sílẹ̀. Ńgbà bá gbé ọ̀dẹ tán. Ah! Ó wá mọ̀ nǹkan tí mo ṣe lónìí, mo bá ọ̀dá májẹ̀mú ìyìn. Padà sínú ìyìn, ìyìn ni màá lò fún ẹ tí màá fi ṣe ogun fún ẹ. Gbogbo ibi tó dẹ̀ dé, ìyìn ni màá fi gbé ọ débẹ̀ gbogbo tí. Ah! Kí n padà sínú ìyìn, Olúwa ní padà sínú ìyìn. Mo bá ọ̀dá májẹ̀mú ìyìn lónìí o. Máa yìn mí kó wá wo ohun tí wọ́n ṣe. Mo dẹ̀ gbọ́ràn. Kò ṣe pé bí àmì ètò mi gbàdúrà mọ́ o, bẹ́ẹ̀ tí mi gbà bẹ́ẹ̀, kì í ṣe pé mi gbàwẹ̀ mọ́ o, ṣùgbọ́n ìyìn ló wá kàn. Olúwa ó wá ní lọ́dọọdún ó máa ya ṣẹ́rí oṣù tí Olúwa bá mi sọ̀rọ̀ yẹn, September ni o. Pé láti wákàtí lọ gbogbo September tó bá bá ẹ láyé tí wọ́n fi mú ọ lọ, ó máa yà sọ́tọ̀ láti ọjọ́ kìíní títí yóò fi parí. Ó gbọ́dọ̀ béèrè nǹkan kan. Gbogbo àwọn ọmọdé iṣẹ́ ìránṣẹ́ kẹrẹ sí ó sọ fún wọn, wọn ò gbọ́dọ̀ gbàdúrà, wọn ò gbọ́dọ̀ béèrè nǹkan lọ́wọ́ mi. Ìyìn ni kọ́ máa yìn. Jálẹ̀ Oṣù yẹn lọ́dọọdún.
Ká máa yin Ọlọ́run ní gbogbo ìgbà.
Kó wá ya ọjọ́ 12 sọ́tọ̀ nínú oṣù September yẹn, gbogbo yín ẹ máa péjọ síwájú mi, ẹ máa yìn mí látàárọ̀ lọ́dọ̀ alẹ́, kó wá wo nǹkan tí wọ́n máa ṣe fún ayé ẹ. Láti ìgbà yẹn lọ́dún yìí tá a fẹ́ ṣe lọ́dún yìí sì, ẹ máa wà bẹ́ẹ̀. Ó máa pé 21 years, ọdún 21. Kì í ṣe anniversary ṣọ́ọ̀ṣì o. Mo ti dájọ́ lẹ̀ tipẹ́tipẹ́ kó tó di pé Ọlọ́run gbé ẹ jáde. 21 years ló máa jẹ́ lọ́dún yìí, àbí? Tí a máa ṣe, èyí náà máa wà bẹ́ẹ̀. A máa yin Ọlọ́run ni, a gbọ́dọ̀ béèrè ọkọ. Olúwa ni mo bá ọ̀dá májẹ̀mú ìyìn láti wákàtí lọ. Títí di mo ṣe ń sọ fún yín, tí ogun bá dé stage kan tó lágbó, Olúwa sọ pé ìránṣẹ́ mi máa ronú padà sínú májẹ̀mú tí mo bá ọ̀dá. Mo ti bá ọ̀dá májẹ̀mú ìyìn, máa yìn mí kó wo bí wọ́n ṣe máa ṣẹ́gun fún ẹ. Èyí ni ní gbogbo ìgbà. Ó jẹ́ nǹkan tí ó ṣẹlẹ̀ nípa àti ìyìn lẹ́ẹ̀bẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ẹ wò ó, gbáǹkọ́gbì rèé. Ẹ̀yin èèyàn wa, ẹ já ṣàmúlò rẹ̀ ibi tó ti ṣe pàtàkì fún ìgbésí ayé wa. Torí ó yẹ ká máa yin Ọlọ́run. A rí nínú Bíbélì gan pé àwọn tí wọ́n wà nínú Bíbélì bíi Dáfídì, a ní orin ìyìn ló máa ń kọ sí Ọlọ́run. So, ó dẹ̀ fi ń rí ojú rere gan lọ́dọ̀ Ọlọ́run gbà. Èmi náà tún kẹ́kọ̀ọ́ o, mo kẹ́kọ̀ọ́ púpọ̀ nínú àlàyé yín. Tọ́, ibi tọ́rọ̀ dé yìí, ọ̀pọ̀lọpọ̀ a rí lára àwọn tó pè wá fún ti ìsọjí ìta gbangba tó wáyé ní Ayétòrò yẹn. Ó sì ṣe é ṣe ká tún rí lára àwọn tó ń wò wá báyìí. Màá fẹ́ kẹ́ ṣe kinní kan. Lóòótọ́, ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí yìí fọ́nnu. Àwọn èèyàn náà dẹ̀ ń sọ lọ́tùn lósì tá à ń gbọ́ pé báwọn kan ṣe máa ń fọ́nnu. Màá fẹ́ kẹ́ pe nọ́mbà yín síta fáwọn èèyàn. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Kẹ́ dẹ̀ fún àwọn èèyàn níbi ọ̀rọ̀ sí tí ní ṣókí ká máa ṣe lọ.
Wẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nọ́mbà tẹ́ lè pèsè lẹ́sẹ̀kẹsẹ̀ ni màá gbé o, èmi fúnra mi ni màá gbé. 070 64 13 10 38, 070 64 13 10 38.
Tọ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni màá gbé.
Ẹ dárúkọ yín.
Orúkọ mi ni Joel Ayọ̀bámi Ayọ̀rìndé, tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Aláṣeyọrí, láti iléeṣẹ́ ìránṣẹ́ Aláṣeyọrí World Outreach.
Tọ́, ẹ ṣeun o, bàbá wa Aláṣeyọrí, lórí ètò. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé, ẹ já mèrò yín. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ sì pín fídíò yìí fáwọn ẹlòmíì ká lè jọ jàǹfààní, pàápàá àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ kí wọ́n gbọ́rù ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Mọ̀ pé tí wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí á mo sùn tàbí á mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.